Aláròye máa wí o.
Èyí làwọn nǹkan tuntun táwọn agbébọn tún fẹ́ẹ́ gbà lọ́wọ́ ẹbí àwọn tí wọ́n jí kó ní Kaduna. Àwọn agbébọn tí wọ́n ya wọ àwọn àgbègbè kan ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti kó àwọn èèyàn 96 wọgbó lọ, tún ti ń béèrè àwọn nǹkan míì tó yàtọ̀ sí ohun tí wọ́n láwọn fẹ́ tẹ́lẹ̀. Ọjọ́ 18 oṣù kínní ọdún 2026 yìí làwọn jàǹdùkú ọ̀hún lọ́ọ́ bá wọn lálejò nílùú kan tí wọ́n ń pè ní Kurmin Wali, tí wọ́n sì jí àwọn èèyàn 96 lọ, ṣùgbọ́n tí 10 lára àwọn tí wọ́n kó nígbèkùn náà ráàyè sá mọ́ wọn lọ́wọ́ lójú ọ̀nà, léyìí tó fi kù 96 ní ìkáwọ́ wọn. Gẹ́gẹ́ bí ohun táwọn èèyàn ìlú ọ̀hún sọ tẹ́lẹ̀, mílíọ̀nù 29 náírà làwọn ajínigbé náà kọ́kọ́ béèrè. Owó yìí ni wọ́n ní yóò jẹ́ owó ọ̀kadà àwọn 17 tí wọ́n bàjẹ́ lágbègbè náà. Wọ́n ní lẹ́yìn tí wọ́n bá ti san owó yìí tán làwọn yóò tó fún wọn láǹfààní láti dúnàádúrà lórí àwọn tí wọ́n jí gbé. Ṣùgbọ́n ní báyìí, wọ́n láwọn oníṣẹ́ ibi náà ti pa òun dà 250 mílíọ̀nù pẹ̀lú 20 ọ̀kadà tó jẹ́ tuntun yánranyànran lóhun tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń béèrè gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ àwọn èèyàn wọ̀nyí. Olórí ìlú Kurmin Wali, Ishaku Danazumi, ló tún fìdí èyí múlẹ̀ fáwọn oníròyìn, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Danazumi ní ipá àwọn ti pín pátápátá lórí èròǹgbà àwọn láti gba àwọn èèyàn tí wọ́n jí kó lọ náà padà, nítorí kò síbi tí àwọn ti fẹ́ẹ́ ríru owó ńlá bẹ́ẹ̀ kó jọ. Ó ní ìjọba nìkan ló kù tí àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí báyìí kí wọ́n ṣíjú àánú wo àwọn láti wá gbogbo ọ̀nà táwọn ará ìlú Kurmin Wali tó wà lọ́dọ̀ àwọn agbébọn náà yóò fi gba ìtúsílẹ̀ ní kíákíá. Ọjọ́ Ẹtì Friday tó kọjá ní agbẹnusọ iléeṣẹ́ ológun Nàìjíríà, ìyẹn Ọ̀gágun Michael Onoja, fi àtẹ̀jáde kan síta nínú èyí tó ti ṣèlérí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń gbé ìgbésẹ̀ lábẹ́nú lórí ìtúsílẹ̀ àwọn èèyàn ọ̀hún. Onoja ní ẹ̀bẹ̀ lòún bẹ àwọn èèyàn ìlú ọ̀hún kí wọ́n túbọ̀ ní sùúrù sí i, nítorí gbogbo ipá tó wà lọ́wọ́ àwọn làwọn yóò rí dájú wípé àwọn sà láti lè mú kí gbogbo àwọn tó wà nínú ìgbèkùn kí wọ́n padà wálé láyọ̀ àti àlàáfíà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.